Ogun kò wọ́n rí, ogun kò wọ́n rí, ọmọ Ìbàdàn jẹ́gbẹ́ nìkankan, ogun kò wọ́n rí. Nìbàdàn láwà tá a gbé ń jayé, nìbàdàn láwà. Nìbàdàn láwà tá a gbé ń jayé, nìbàdàn láwà. Ìbàdàn láwà, Ìbàdàn láwà, Ìbàdàn láwà, Ìbàdàn láwà.
Check it out one time, yo, come on.
Ìbàdàn láwà nílé Olúyọlé ọmọ àjòrò sùn níbi tí ó lè ti jàre olóhùn ẹ máa kọyàn kiri kiri rárá lẹ́lẹ́. Mo ti sọ fún ẹ ẹni fojú àánú
Pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kẹ́sìn ọba kójókó pẹ́. Mo kí àgbàdo tí wọ́n wà níkàlẹ̀, kára ó le. Ẹ̀yin ìyá wa olórí, a kí yín, kára ó le o. Bàbá wa Olúbàdàn, àwọn àlejò tí èní tí àkọ́kọ́ gbà, àwọn náà ní Impact Business Radio tí alàgbà Owólabí Ọládẹ̀jọ tí wọ́n kó wọn sòdí wá sí ààfin láti wá ṣe kí ara ó le sí àwọn àjòyè tó wá ṣe kábíyèsí. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe kábíyèsí tán, nítorí wọ́n ṣàfihàn, wọ́n ṣàlàyé fún bàbá wa lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin Impact Radio, ó yẹ ṣe kábíyèsí fún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn o. Ẹ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí i. Bàbá náà ń kí yín wípé ẹ káàbọ̀ sí ààfin ti Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn.
Láti ilé iṣẹ́ Àmútajérò ní Yorùbá, Àmútajérò, torí gbogbo nǹkan tá à ń ṣe nílé iṣẹ́ wa, a máa ń mú ti ajérò, a máa ń ro ti àwọn aráàlú bó ṣe lè dá ní gbogbo ọ̀nà, ká lè jọ fọwọ́sowọ́pọ̀ kó bá lè dá náà ní kábíyèsí. Àròjọ ń sọ lókùn kí pápápá kí n fi àwa tí a wá láti lè ṣe Impact Business Radio, rédíò tó jẹ́ alákọ̀ọ́kọ́ ọdún ẹ̀, tó yẹ pé gbogbo nǹkan tá a máa ń ṣe jù lọ ní ọ̀dọ̀ wa, àmútajérò ni. Bàbá mi, ọ̀gá mi, olùdarí iléeṣẹ́ Impact Business Radio tí ó fi kalẹ̀ sí Kọ́lápọ̀ Ìṣọ̀lá nílùú Ìbàdàn, àwọn náà ni Alàgbà Owólabí Ọládẹ̀jọ.
Kábíyèsí o.
Àwọn ni olùdásílẹ̀ iléeṣẹ́.
Amútajérò. Amútajérò. Èmi náà ajé òkúkú ní sọ.
Ó jọ papọ̀ náà nígbà.
Ajé òkúkú wọn pàdé ara wọn.
Wọ́n pàdé ara wọn nígbà.
Kábíyèsí.
Ẹ pẹ̀lẹ́.
Kádé ó pẹ́ lórí.
Ìyàwó ńkọ́, ọmọ ńkọ́?
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá olóyè, ẹ ṣé mo dúpẹ́. Orúkọ tèmi ni Owólabí Ọládẹ̀jọ. Ọmọ yín náà ní ọmọ elékòó ni. Mo ní àǹfààní àti pé Abíọ́lá Àlí, ọmọ yín náà lòun náà, ọmọ ìyàrá
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Fẹ́mi má pàdé òun nìyẹn. Kábíyèsí.
Ẹ pẹ̀lẹ́.
Ìyáàfin Yẹ́misí Olúfadé.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ máa ṣe jẹ́jẹ́ pẹ̀lú ọkọ yín. Ọkùnrin wọn ń tà.
Kábíyèsí, inú wa dùn lọ́pọ̀lọpọ̀. Àǹfààní ńlá ló jẹ̀jẹ̀ fún irú èmi báyìí láti wọ ààfin èmi, láti fojú rinjú pẹ̀lú yín, àǹfààní ńlá ló jẹ́ fún mi. Torí bí gbogbo èèyàn ò tiẹ̀ mọ̀, bàbá tí ń gbépo àkàlà yé jọ́ á ti gbó kọ yín. Béèyàn bá gbọ́ Wàsíù Àyìndé yóò ti gbó kọ yín. Ohun tó dùn mọ́ mi nínú jù ni pé nígbà tó ní Olúbàdàn, wọ́n ní ajé ògúngún nísọ̀. Ọlọ́run wá ṣe rédíò àkọ́kọ́ ní Nàìjíríà tó sọ pé kò sí tó kan òun ju ọ̀rọ̀ ajé lọ. Ìbàdàn náà ló tún bọ́ sí lásìkò títí yín, kábíyèsí.
Olúwa ṣe. Olúwa ṣe.
A mọ̀ọ́mọ̀ gbé iléeṣẹ́ rédíò yìí kalẹ̀ tóra rí i pé ìyà ń jẹ àwọn èèyàn.
Ọ̀pọ̀lọpọ̀ kàwé, wọn àmọ́ kí ni kán ṣe. Ẹlòmíì kọ́ṣẹ́, wọn àmọ́ kí ni kán ṣe. Àwa wò pé a nílò àti mọ báwọn èèyàn wa sọ̀rọ̀. Kí ni tọ́kàn, kí ni tó yẹ ká ṣe? Aláǹfààní tá a bá fẹ́ gbé síbòmí, a lè gbé bòmí bẹ̀tẹ̀ ní wò pé bí wọ́n sọ rí mi sí ibi náà ni ó wà, torí pé kákọ́ tún lù ṣe ná, kákọ́ tún ọrọ̀ ajé ilẹ̀ wa ṣe ná, ká tó máa sọ tìbòmí. Bàbá n ta wà fún nìyẹn. A sì ti ṣe ìpàdé kan ní ọdún tó kọjá. Àwọn bàbá wa Kọ́lá Dáìsí, gbogbo náà bá dáhùn sígbà náà, wọ́n wà ń jókòó. Elizabeth, bàbá Adéòjò, àwọn náà wà ń jókòó nígbà yẹn ní November. Lógo Ọlọ́run, àtúnṣe mi lọ́dún yìí yóò sojú yín, àtúnṣe mi lọ́dún yìí ẹ̀yin náà dà sí. Bàbá, n tó jẹ wá lógún ni pé ẹ má jẹ́ Ìbàdàn ìbàjẹ́, ebi pọ̀ ń lù, kí ni ká ṣe táwọn èèyàn wọ́n fi ríṣẹ́ ṣe? Kábíyèsí o.
Kábíyèsí, bàbá wa Ọ̀tún Balógun ilẹ̀ Ìbàdàn, wọ́n bá wa dá sí ọ̀rọ̀ náà kó tó kan bàbá wa kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kí adé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, ìrùkẹ̀rẹ̀ kó lókìkí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o.
Ní orúkọ kábíyèsí, wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín gidi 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 fún ìdí kan tàbí méjì. Ìdí àkọ́kọ́ ni wípé ẹ̀ka wọn kún, ẹ̀ka wọn yẹ pé iléeṣẹ́ tẹ́ ẹ dá sílẹ̀, ẹ fẹ́ wá fojú kábíyèsí fúnra yín pé ànígbà tí wọn ìlú ó tòrò, ìlú ó dá sí i, ebi tó ń pa ìlú yóò dínkù tàbí kó parẹ́ pátápátá. Torí pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ, objective radio station yìí nìyẹn, abẹ́ẹ̀kọ́ kì í ṣe orin àwọn àsìn tí wọ́n ń kọ abẹ́ẹ̀kọ́. Níbo ni kábíyèsí ń bèrè pé níbo lẹ dálé rédíò náà sí nìbàdàn yìí?
Kọ́lápọ̀ Ìṣọ̀lá Estate la wà ní ẹgbẹ́ General Gas.
Kí ni frequency yín?
92.5 FM.
92.5 FM. Kí ni àwọn main objectives sí tẹ̀fi dálẹ̀ kí kábíyèsí lè mọ̀ bí ó ṣe bá yín dá sí? Cardinal objectives mo wí o, I don't mean general. Cardinal objectives, substantive objectives.
Pẹ̀lú orúkọ wa ó ti hàn, Impact Business Radio. Impact, kí ni tó lè nípa lára aráàlú? Business, kí ni bí ọrọ̀ ajé ìlú ṣe lè gbòòrò sí? Rédíò láti sọ sí gbogbo gbogbo àgbáyé. So ọ̀rọ̀ táwa ń sọ, tẹ́ ẹ bá ń gbọ́, amútajérò náà ń pè wá nílẹ̀ ní Yorùbá látàárọ̀ súlẹ̀. Ẹni ó bá ní tọ́rọ́ lọ́wọ́, kílẹ̀ ò tó sú, kí ló lè fi tọ́rọ́ ṣe tí tọ́rọ́ òdì sísì? Ẹni ó ní sàtífíkẹ́ẹ̀tì lọ́wọ́, kí ni tó lè ṣe yàtọ̀ sí Fájímọ̀bí ọgbà mi àbí Buhari ọgbà mi ṣiṣẹ́? Kí ni tó wọ̀ gan lè ṣe tí a fi ní máa wojú ẹnì kankan? Inú mi dùn gbà mo sọ, mo ní bàbá ńgbà tá a ti bá àti ẹ̀ mọ gbogbo ẹ̀ àkànú ìwé ẹ, bàbá ṣe léyìí, wọ́n ṣe léyìí, wọ́n ṣe léyìí, káwọn èèyàn wa náà tiẹ̀ mọ gbá pa kánà tá bá ṣe léyìí ká tó ṣe míì.
Ẹ ṣe. Ǹjẹ́ ẹ lè jẹ́ kábíyèsí mọ̀ ọmọ Ìbàdàn rẹ̀ ti gbà ṣiṣẹ́?
Ọ̀ wá dìde.
Ọmọ Ìbàdàn ní kábíyèsí o, kábíyèsí o.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Láti ilé olófèèrè
That's right.
lọ́jà àbá, lọ́jà àbá.
Àrílé wọ́n sọ.
Yes, sir.
Kí ni position yín tẹ́ ẹ bá bínú?
Èmi ni mo wà ní Dean Impact Business School. Tọ́ra tó ní business school tá a tún ti ń kọ́ àwọn èèyàn.
Ó yé mọ̀ nígbà ẹ sọ pé Impact Business Radio.
Bẹ́ẹ̀ni.
Ó yé mi
A ní business school
Bẹ́ẹ̀ni.
Ó yé mi bí bẹ́ẹ̀ ṣe sọ lọ.
tá a fi ń kọ́ àwọn èèyàn.
Má wọ̀ ọ́ rí ìṣẹ́ àbí bẹ́ẹ̀ ṣe sọ lọ. Èyí tí mo wá fẹ́ èmi máa mú bá ọ̀pọ̀.
Tí n bá tí kábíyèsí bá ní kí n kó àwọn ọmọ Ìbàdàn bíi 50 wàá bá yín tí wọ́n níwèé wọn lọ́wọ́ tó pé in various sectors, kí ni tẹ́ ẹ lè ṣe láti ràn lọ́wọ́ ní nípa fún wọn sí níṣẹ́ lásán o? Kí ni, what is the impact you can make on their lives? What is the impact you can make on their business wise? What is the employment possibilities? Kábíyèsí.
Bàbá, èmi tí mo dúró níwájú yín yìí ní 2003, mo ní 100 hectares of cassava ní Ìkẹrẹ Gorge Dam. Mo kó àwọn èèyàn síbẹ̀ pé kọ́ lọ́ máa gbìn, mi ò gbowó lọ́wọ́ wọn. N tó ń dùn mí ni pé bóyá gbé mi ṣe dìde, Ọlọ́run ló ṣe. Mo á wò pé téèyàn ò bá ràn èèyàn lọ́wọ́ àti dìde á máa le. Tẹ́ bá kó 50 people fún mi, tán bá rédí àti ṣiṣẹ́, mi ì sọ pé àgbà wọn ṣiṣẹ́ o, mo lè kọ́ wọn ní nǹkan tí wọ́n á ṣe pé láàárín ọdún kan ìdílé wọn á yàtọ̀. Mi ì sọ pé àwọn kan yàtọ̀, ìdílé wọn á yàtọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Tán bá rédí àti ṣiṣẹ́ ni o.
Ibi tẹ́ ẹ sọ ni ó ti yé mi pé ẹ̀yin lẹ́ kó ẹni bẹ́ẹ̀ ṣe dìde lọ́wọ́ jì yín ló motivate yín láti dárúkọ báyìí lẹ́ abẹ́ẹ̀kọ́ Ọlọ́run àmọ́ fún yín ṣe. Nígbà èmi qualify ní àmọ́yé ọdún sẹ́yìn, ibi mẹ́rin wọ́n ti gbà mí sẹ́lẹ̀ kan náà. Federal gbà mí sẹ́bi méjì, state gbà mí sẹ́bi méjì, another country gbà mí síṣẹ́. Kò sùúrù ẹ̀ máa ń ṣe abẹ́ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Ọba àkó kọfínà 10 lọ́lọ́, o ò lè ríṣẹ́, kò sí ni. So kábíyèsí kí n dúpẹ́ lọ́yìn gidi for this revelation pé àwọn ránṣẹ́ sí yín through àwọn officials, àwọn ọ̀dẹ̀ ràn yín lọ́wọ́ gbogbo ọ̀nà tí Ọlọ́run bá yọ̀ǹda fáwọn, including using local, state and federal government to assist you. Thank you very much. Kábíyèsí.
Ẹ ṣe kára ó lè fún àgbàdo yìí o.
Kára ó lé o.
Ní báyìí, máa gbé gbogbo fún kábíyèsí Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tí ẹ wá bá lálejò. Wọ́n ó fèsì lé àwọn nǹkan tẹ́ ẹ sọ, àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ àti nǹkan tí wọ́n bá lè ṣe lórí rẹ̀. Kábíyèsí o.
Ẹ̀sàtúrà tó sọ lọ́wọ́. Ọlọ́run òun lọ́bọ̀ olùgbéniga, òun sì ní ọba tí èfi fẹ́ yẹn ẹrú ẹ̀. Orúkọ tẹ̀ ń jẹ́ ó di dandan kó máa ròyìn, nítorí pé kémi náà tó máa di pé mo jẹ ọba Ìbàdàn, mo ṣe oríṣiríṣi iṣẹ́. Nígbà tí máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní 1949, iṣẹ́ télọ̀ níṣẹ́ mi, both English and native dress. Mo bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ yẹn lọ. Ẹnìkan wá ń jẹ́ Bádéjọ Òkúsànyà, ó jẹ́ ọmọ Ìjẹ̀bú Òde. Àwa ní àdúgbò kan tí a bá ti dé Ìjẹ̀bú Òde, yóò wọ igbó díẹ̀ tó kan ibẹ̀. Ìgbà tí ìyá rẹ̀ wá kú, àwa jọ lọ sin òkú, àjọ sìnkú ìyá rẹ̀. Ìgbà tá a wá padà dé, by that time mi tí màá ṣòwò, iṣẹ́ ọwọ́ ni mo ń ṣe. Ìgbà tá a wá padà dé, ó wá bá mi ní ibi ṣọ́ọ̀bù tí bàbá mi fún mi ní number 2 Ìgbómọ̀ Street lẹ́kọ̀ọ́. Wọ́n wá ń kọjá bọ̀, mo ti rí ẹnu glass lọ́ọ̀kan, bá bọ̀ta láti pàdé wọn. Máa lọ bá wọn, níbo lẹ́ lọ? Ló fẹ́ ra ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ sílé tó ń sí ní Ìkẹjà.
Níta ni àwọn ń bí ẹnì tó ń bá sí. Nígbà tá a débẹ̀ tọ́ra lẹ̀, gbogbo ẹ̀ ojú kòdúró lé lọ. Nígbà wọn ti gbogbo ọkọ̀ kọ́ra síbẹ̀ tán, ọkọ̀ ilé náà lálàkàlà ni. Wọ́n á nípa aláàrú àwọn aláàrú kẹ̀, èmi ní máa rù. Ìrẹ́ ló rù, mo lèmi ní máa rù. Ìkó bá rù tẹ̀lé, làbá ń lọ, làbá ń lọ. Ibi tí mo ti ru ẹrù yẹn lápèjúwe ó tó bí ibodè síbí. Nígbà tí wọ́n á ru ẹrù yẹn dé ọ̀hún, ó ń sáré Adétúnjì, òní ọwọ́ aláàrù ọ̀wọ́ wá borí rẹ̀ ru ẹrù kọ́ lọ́ọ́ làlùbáríkà. Ọwọ́ á pé ọmọ tí ò tó mi tó wà lọ́dọ̀ rẹ̀, mo fẹ́ dákọ̀ rẹ̀. Ó ní ilé táwọn ń ṣe lọ́wọ́ ẹ̀ tí àwọn lọ́ra kọ́kọ́ rẹ̀ pẹ̀lú eléyìí wo ló tóbi jura wọn lọ. Ó lé léyìí báyìí ó lọ́pọ̀ ju ìgbà àkọ́kọ́ lọ rà lọ. Ó ní jọ́ náà lọ́hùn-ún, ìrẹ́ ló rú àbáláàrú kò wá fẹ́ ó ní dáhùn. Aláàrú ó ní wọ̀ ní lálùbáríkà. Ó ní sáré Adétúnjì ó ní lálùbáríkà. Inú mi dùn láti gbọ́ bẹ́ẹ̀. Mo wá fẹnu kọ ọmọ yẹn létí pé dọ̀bálẹ̀ kọ bẹ̀bẹ̀ pé kí wọ́n ṣàdúrà fún ọ. Ọ̀dà lóhùn. Wọ́n wá ní kó lọ gbé ẹ́ńjìn kan fún mi. Télọ̀ mò ń ṣe. Ẹ́ńjìn yẹn ó sì kó rẹ́kọ̀dù sí tí wọ́n máa play fáwọn tí wọ́n bá wá ránṣọ lọ́dọ̀ rẹ̀ tí wọ́n máa enjoy tí wọ́n ò ní máa kánjú. Àbẹ́ ẹ̀gbọ́ lọ́n kó ṣe dáadáa fún adalẹ́ o. Ní bá dé sọ, òní kí n máa play rẹ̀ fáwọn tí a bá wá ránṣọ ni o. Làwọn ẹ̀ bá béèrè pé èlò ẹ̀ tà. Wà ní pàǹkan ni. Wà ní sílẹ̀ méjì làwọn ń tà. Sílẹ̀ kọ̀ọ̀kan ogún lóṣù àwọn pàǹkan gbà náà. Àkọ́gbá wọn máa lọ. Nígbà máa rí i pé wọn ò padà, àwọn ọmọ sì kọ́ lọ́dọ̀ kan súré pè wá. Iye báyìí kún báyìí bá ti bá yẹn òun lóra ń bò ọ̀dẹ̀ mú wa. Láàárín ọjọ́ 3 sí ọjọ́ 4, mo ta níbi ẹ̀ pátápátá. Mo bá wá kó owó lọ́dọ̀ bá dé jọ. Ọlọ́mọ sábà mi forí jì. Ọmọ Adétúnjì kí ló dé o? Mo ní àwọn tẹ́ ní kí n mọ pléèrè fáwọn kọ́sítọ́mà, mo ti tà á. Èyí lọ wá fi pa ń bá kó lẹ̀. Ó ní kọ́ ọmọ yẹn méjì wọn ní kọ́ka ọmọ tí wọ́n ní wọ̀dà kọ́ lẹ́ẹ̀kan. Nígbà tó kà á, ó ní sẹ́tẹ̀mí àti bàbá rẹ̀ bẹ̀rẹ̀ 1940 tó lóun ò lè gbé kó mọ̀ ń lọ òun lọ Ìbàdàn lóun. Ọláyé rẹ̀ ọ̀dà ọlọ́ọ̀lá àlùbáríkà tó pọ̀. Ó ní o ti di sẹ́ẹ̀ rẹ̀ nìyẹn tètè pẹ̀lú bàbá rẹ̀ fẹ́ máa ṣe tí bàbá rẹ̀ ta kúkú tó à ń lọ padà ògbé lẹ́kọ̀ọ́. Ó ní Àkànmú Adétúnjì, ó lọ́ọ́ làlùbáríkà tí ó pọ̀ o. Mọ́lá mi ẹ̀ẹ̀mẹ́ta ló wí bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí mo wá fẹ́ kí ẹ mọ̀lẹ́ nìyí, ìyá àlùbáríkà náà ọwọ́ àpọ̀ ní ìsàbí ọ̀pọ̀. Ní ìlú Èkó, ilé mi tí mo ní mbẹ̀ ó pọ̀ díẹ̀. Ní Ìbàdàn bí ní challenge, orúkọ wà ń bẹ̀ tí a kọ Adétúnjì close sí opposite Adégòkè mọ́tò.
Àwọn ilé tí mo ní bẹ̀ flat mẹ́ta mẹ́ta tó di mẹ́ta. Mo tún ní àwọn ilé tí Kogi, mo ní tí mo kọ́ sẹ́yìn. Sẹ́yìn wá tọ́pẹ́ àbí ọ̀tọ́pẹ́. Lónìí, mo ń jẹ oyè Ìbàdàn láti nǹkan bíi 40 years. Jagun ní ìbẹ̀rẹ̀ oyè Ìbàdàn. Jagun ẹni mo ti bẹ̀rẹ̀. Mo lè ń jẹ díẹ̀ díẹ̀ díẹ̀. Láti yé bàbá wa tó jókòó yìí. Mo sì mọ̀ pé ó ti yé ẹ̀yìn náà. Ìbá bẹ̀rẹ̀ sí jẹ díẹ̀ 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 díẹ̀. Bàbá wa tí ó mú mi débi oyè tó ní kí n lọ rólé, ó ti kú láyé ní ọlọ́mọdé àbámi foríjì olóyè omíyalé. Ọdún 3 ló fi bẹ̀rẹ̀ tí mo ní mo rólé wọn fẹ́. Ẹni tí ó bá sì rólé kò lè joyè. Ẹni tí ó bá joyè bóun ni ó ṣe jọba. Òun tó wá mú mi rólé yẹn, ẹ wà bá ń ṣe bísí láì kan kúrò aláwọ̀ kan kọ́ lọ́ba mú lọ́ba. Bismillahi rahmani rahim. Kúrò aláwọ̀ aláwọ̀ samad. Àwọn yẹn ní yàrá mi yóò lẹ́dí wà lábẹ́ yẹ kún ńlá ọkọ̀ fún wa. Òun tó mú mi débẹ̀, Ọlọ́run òjò ìjọba tó kú. Ọ̀rẹ́ ìjọba lógun. Ilé mi náà wá nígbà tí ó kú lórí balógun. Tí bàbá tó wà níbẹ̀ ìjọ náà lọ tó ní kí wọ́n á jẹ balógun pẹ̀lú àwa yòókù. Wọ́n lọ bá bàbá. Wọ́n ní bàbá ẹ dákun ẹ ṣàánú mi. Àwọn ìyàwó ẹ̀ obìnrin mo fẹ́ kẹ́ ẹ jẹ́ wọn jáde opó kí n tó wá jẹ. Wọ́n ní wọ̀ wá yọ̀nà sáwà lẹ́yìn ẹ̀ ni. Mo jẹ́ bá mi bẹ̀ wọ́n torí mọ̀ lẹ́nu tí wọ́n bẹ̀ wọ́n tí wọ́n ìgbà ẹ̀yin ni ẹ bá mi bẹ̀ wọ́n. Tí wọ́n wá láwọn ọgbà ẹ̀fí wọn jẹ tí wọ́n ìyá padà wá jẹ. Ó ní tí wọn ọba gbà ta ni wọ́n fún wọn ọgbà fún. Ẹgbẹ́ òun wọ́n sọ fún wọn lọ gbà lọ ṣe sùúrù. Ẹ̀tọ́ síwájú wọn tí ṣe tán. Wọ́n ṣe 40 ọjọ́ àtọjọ́ kan fún bàbá yìí. Àbẹ́gbọ̀n ẹ̀yìn náà làṣẹ wà adájọ́ tá a jẹ òye. Àbájẹ òye. Ìbóyè náà làjẹ díẹ̀ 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 díẹ̀. Iná làjẹ lórí ipa ìjọba Ìbàdàn. Tó wá tọpẹ́ fún àbí ọ̀tọ̀pẹ́. Ọpẹ́ ilẹ̀ iná ọmọ ṣe. Ìjòyè tó jókòó yìí náà láì balógun lòun náà wà. Òun ní ọ̀tún balógun. Àbí bẹ́ẹ̀ kọ́, ìrẹ́ náà jọba. Ẹnìkan jẹ́ tán. Lẹ́nìkan bá jẹ́ bó ti wùlẹ̀ ọ̀pọ̀ tó yóò kó bẹ́ẹ̀ náà. Bàbá wa ọdún lánàá. Nígbà tó jẹ ọ̀tún níwájú bàbá wa ní Ọ̀rànyàn ní lọ́sọ̀ Òfòdípẹ̀. Nígbà tó jẹ ọ̀tún yẹn, ní ọjọ́ orí ó jùlọ lọ́jọ́ orí, ó ju Olúbàdàn lọ lọ́jọ́ orí. Torí Olúbàdàn wà ní 82 years. Bàbá tó wájú yẹn ó wà ní 90. Ṣùgbọ́n nígbà tí bàbá jẹ oyè yẹn tó lọ, bàbá wa ránṣẹ́ sí méjọ́ kẹta pé kí n wá. Kí ni nǹkan máa ń ṣe òun? Mo ní bí kí ni ṣe nígbà tó sọ, mo ní mọ̀ bọ̀. N bá lọ bá yà wa kan ní lákàrá, abádákàrá wà ó ṣẹ̀ṣẹ̀ tó yà ibi tá à ń lọ. Nígbà tá a débẹ̀, mo ní nǹkan báyìí mo torí ẹ̀ wá. Ó ní tí mo torí ẹ̀ wá yìí, ó lè ti lọ. Tí n bá lè fara mi dí o, àjẹ́ pé inú mi lè fara mi dí, èmi náà fẹ́ jọba. Ẹni tó bá ti á fẹ́ jọba máa lọ. Lónìí ní ìsìn àti ìjọba Ìbàdàn. Níjọ́ tá a jẹ́ àmọ́ ní ìsìn, níjọ́ tá a kú mẹ́jà mọ́, àmọ́ ṣùgbọ́n lọ́n tó fi á síbẹ̀ náà ni ó padà máa kú bẹ̀.
Àwa àbẹ̀kọjọ kò jẹ́ ní ẹ̀mí gbogbo àti àlàáfíà. Ká lè máa rí owó fi ṣe é. Torí ẹ̀mí gbogbo tí ò lálàáfíà, tí ò lówó, kò rí nǹkan kò rí ṣe o. Tí náà dà. Ìwé ẹ̀jẹ̀ jókòó tí náà dà o. Ibi tọ́rọ̀ mi mọ lórí ẹ̀mí mi o.
Ẹ ṣe kábíyèsí o. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí o.
Ìgbà tí mo jẹ oyè lákọ̀ọ́kọ́, ipò àkàwọ́ akọrin ńgbà náà. Ọlára mi ìrírí, mo ríre lọ́nà ọjà, àti ìtúnjí tó, àti ìtúnjí tó lóye lókè wá o. Nígbà Barrister ọkọ̀ tiẹ̀, ọlára tó wò ní bí bá ká fún ipò àkàtì kọ́nà lọ́kọ́, òun á yàtọ̀ pé ibi tó parí díẹ̀ sí ni pé òun ríre lọ́nà ọjà bá o. Ẹ yòókù Ọlọ́run, ẹ yòókù ànábì pàápàá.
Sallallahu alaihi wasallam.
Hallelujah. Ògo ni f'Ẹlẹ́dùmarè.
Hallelujah.
Ẹ ṣé o. Ẹ máa wo kiri ẹ̀ lẹ́ o.
Ẹ̀yà fọ́tò, ẹ̀ fọ́tò, ẹ wá gbé wá fún mi.
Olúwa yóò fà àlùbáríkà sí.
Bàbá wa, wọ́n ní kí àwọn fún yín ní ilé yìí o.
Olúwa yóò fà àlùbáríkà sí.
Àwọn olórí ni yìí o. Wọ́n ní tèmi ọmọ yín náà nìyí o.
Jèrè ọmọ tó ọjọ́ máa gba tiẹ̀ dání báyìí. Gba tiẹ̀ dání. Ẹ̀yin olórí, tiẹ̀ rèé o. Wọ́n ní tèmi rèé o. Ṣé fi àpò?
Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. Bàbá kí yín wípé iléeṣẹ́ yín kò ní jóná. Ohun rẹ̀ ò ní há.
Bàbá kábíyèsí Bàbá wa, wọ́n ní kí àwọn fún yín ní ilé yìí o.
Ẹ náà ni bàbá ń gbọ́ yẹn lọ́jọ́ kan. Àwọn náà ó wà, kábíyèsí náà ó wà, wọ́n wà kí yín, wọ́n wà kí yín.
Olúwa yóò fà àlùbáríkà
Àwọn olórí ni yìí o. Wọ́n ní tèmi ọmọ yín náà nìyí o.
Jèrè ọmọ tó ọjọ́ máa gba tiẹ̀ dání báyìí. Gba tiẹ̀ dání. Ẹ̀yin olórí, tiẹ̀ rèé o. Wọ́n ní tèmi rèé o. Ṣé fi àpò?
Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí o. Bàbá kí yín wípé iléeṣẹ́ yín kò ní jóná. Ohun rẹ̀ ò ní há.
Ọ̀dà.
Ẹ náà ni bàbá ń gbọ́ yẹn lọ́jọ́ kan. Àwọn náà ó wà, kábíyèsí náà ó wà, wọ́n wà kí yín, wọ́n wà kí yín.
Bàbá wa, wọ́n ní kí àwọn fún yín.
Àwọn Impact Business Radio bí wọ́n ṣe ń jáde nínú ìwé tí ó wà lọ́wọ́ mi.
Ìbàdàn la wà nílé Olúyọlé, ọmọ àjòrò sùn níbi tí ó lè ti jàre olóhùn. Ẹ máa kọyàn kiri kiri rárá lẹ́lẹ́. Mo ti sọ fún ẹ, ẹni fojú àná wo kú ẹ bọ́ra bọ́ láṣọ. Ẹ máa fojú di mi, ẹ jẹ́ kí n ṣeré mi.